Ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rí tí jápọ̀ àyà torí gàárì torí sẹ̀mó 5 kg ẹ sì tàlù yín lọ́pọ̀, àmọ́ lù wá kọ́lẹ̀ ta lọ́pọ̀, ọ̀dọ̀ yín níbi ẹ ti jáde ńlẹ̀ ta lọ́pọ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni àwọn tó ké ìrànjà wá, òun làwọn tá a fà dókítọ̀ ni tó pè jáde. Àwọn ọmọ nítorí sẹ̀mó, wọ́n sì torí gàárì àbí torí 5,000 tí wọ́n fún wọn tá bá dáhùn.
Torí wọ́n padà sọ pé bẹ́ẹ̀ kọ́.
Torí àwọn ọmọ wa ní tọ̀ bẹ́ẹ̀ kọ́ làwọn wí.
A jẹ́ pé ebi ń pa wọ́n nù.
Ebi ń pa wọ́n ni.
Ìyẹn wá máa gbọ́nà tó dáa jẹun.
Jẹun kì í ṣe kéèyàn wá máa tàlú ẹ̀ lọ́pọ̀. Ebi tí mo wí yìí, ejò á máa mi owó. Kò sì ní kèé mi owó tọmọ níwọ̀n o, bí kò mi pásù ẹyọ kan 100,000 kọ́ o, bí kò mi billions.
Bóyá ó
Ọ̀bọ a máa gbowó.
ti tán ni.
Mo rí alálàájì kan, eyín tí wọ́n máa ń ṣe wọ́n wá lọ ṣe eyín, ó tó àtàǹpàkò mi, mo rò pé wọn ò wọ́n tiẹ̀ kí wọ́n tó fi sí lẹ́nu. Kálukú wa ń gbé ẹrẹ́rìn kí là á ṣe wọ́n lẹ́nu. Wọ́n ní ń padà yọ kí ní ìrìn torí kò sí déédéé ẹnu mi. Kí n wàhálà kí lẹ̀ para yín sí lérí, ẹ̀ ń ṣe sílífà, ẹ̀ ń ṣe góòlù. الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم آمين.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa làjí àgbà àtàwọn tó bí wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn wá sí àgbáyé àtàwọn tó bí wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége àtàwọn àlùfáà wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágbàjì àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀ àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá jákèjádò ayé nílùú wa nílùú míì tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run bí àwọn tá a kà á lẹ̀ yìí.
آمين. آمين.
Dákun Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn. Bàbá ọlọ́run ọba lùlọrin, akí wọn, akí wọn dáadáa.
آمين.
Ọlọ́run bá pẹ̀lú wọn. Ọlọ́run má fi nǹkan kan sí bàbá, má dààmú bàbá, má fi bàbá dààmú ìlú, má fi ìlú dààmú bàbá.
آمين. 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 آمين.
Báyìí náà la kí gbogbo àwọn tí máa fún alẹ́ mú lórí ètò Ashabul Jannati humul faizuna.
فائزون.
Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo yín pátá.
آمين. آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Báyìí náà ni a kí àwọn olùtẹ́tí sétò Ashabul Janna gbogbo bí ẹ ti gbọ́, òkè alóńfóṣe ní, ìdí ìsìn ní, abáyàwó ní, gbogbo bí ẹ ti máa gbọ́ pátá tẹ wà tẹ ti ń gbọ́ báyìí. Àwọn tó rí Facebook ní, àwọn lórí nǹkan kan ní, ẹni ọlẹ rédíò rẹ̀ mọ́tí ní, ẹni ó wà nù taxi ní, ẹni ó wà nù márùwá ní, ẹni ó wà lórí ọ̀kadà rẹ̀, ẹni ó wà nù bọ́ọ̀sì tọ̀rọ̀tọ̀rọ̀, ẹni ó wà nù ilé ààrẹ. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san olóore.
آمين.
Bẹ́ẹ̀ ti fẹ́ràn wa lórí ètò yìí, Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ tìyín náà. Wala la ilaha illallah.
آمين. آمين.
Afẹ́ wa Islam, ẹ sálámà sílé.
Náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfa àwàlẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imam Goni apanu kasege ẹwà Islam. Ahlan wa sahlan ya Sheikh. Àfa wa múra bí ẹni tó ṣe darí hajj. Ó wá jẹ́ kí o sọ pé tí mo fẹ́ sọ lónìí, ẹ̀yin máa kí àwọn alálàájì ni.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èmi náà sì múra bẹ́ẹ̀ náà ni. Àfa ẹwà Islam, Ọlọ́run ní pọ́n máa gbọ́ ẹyin lẹ́nu.
آمين.
Gbogbo bí ẹ bá di ẹ máa parí àná Ọlọ́run.
آمين.
Ọlá àdúrà tá a fa Aláàjì àgbà sí fún yín.
آمين.
Ọlá èyí tó ń wá sí àgbáyé sí fún yín. Mo tọrọ fún yín Ọlọ́run jẹ́ olúbẹ̀ fún gbogbo ọmọ kéwù bàbá wa Aláàjì àgbà láyé.
آمين.
Bí ewu tán lé wa Ọlọ́run sì bẹ́ẹ̀ fún wọn.
آمين.
Afáàwẹ̀ Islam, ọ̀rọ̀ kan ń jà ràyìn ràyìn ràyìn, àmọ́ kí n tó bọ́ bẹ̀, bàbá wa fi olú, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá.
Àmín.
آمين.
Bàbá fi olú, ẹ kú náwó, ẹ kú náwó gbogbo àwọn àlùfáà tẹ ta lọ́rẹ nínú ọdún yẹn, àkìyìn ẹkú náwó. Gbogbo ẹni ó tún ta àwọn àlùfáà lọ́rẹ bẹ́ẹ̀, gbogbo yín la kí ẹkú náwó. Sàṣìṣẹ́ sí yín lọ́wọ́, àṣì ní kọ́bọ̀ lọ́wọ́ yín. Ọ̀sàwọ̀ Ọlọ́run ọ̀ràn yín sí wa náà ni. Ọlọ́run yóò máa rán oore ẹ̀sẹ̀ yín náà. Àwọn tó sì ní tó ṣe pé tọ̀ Ọlọ́run ò pé wọ́n rántí wa, Ọlọ́run náà ní í ṣe bẹ́ẹ̀, ara Ọlọ́run ní Ọlọ́run ó máa rántí wọn, yóò máa rántí àwa náà, yóò ṣàwa náà lẹ́ni tó lè máa fà á lọ fún yàn.
آمين. آمين. آمين.
Ọlá Qur'anul Azim.
آمين. آمين.
Afẹ́ Islam,
Naam.
ọ̀rọ̀ kan jà ràyìn ràyìn ràyìn, wọ́n bú lọrin, wọ́n ní lọrin, wọ́n ní lu kínní ni, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní lọrin, wọ́n ní wọ́n ń ṣe. Àáfàá ìwà Islam, èmi wá ojú tí mo fi wo ọ̀rọ̀ yìí ń jẹ́ mọ́.
Ojú wo ni?
Ẹ kílẹ̀ wí, ojú tèmi fi wò ó kọ̀ọ̀kan èébú, kọ̀ọ̀kan èébú.
Mo lójú wo lẹ fi wò?
Gbogbo àáfàá lọrin jáde ní lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni àwọn tó ké ìrànjà wá, òun làwọn tá a fà dókítọ̀ ni tó pè jáde. Àwọn ọmọ nítorí sẹ̀mó, wọ́n sì torí gàárì Àbí torí 5,000 tí wọ́n fún wọn tá bá dáhùn.
Torí wọ́n padà sọ pé bẹ́ẹ̀ kọ́.
Torí àwọn ọmọ wa ní tọ̀ bẹ́ẹ̀ kọ́ làwọn wí.
A jẹ́ pé ebi ń pa wọ́n nù.
Ebi ń pa wọ́n ni.
Ìyẹn wá máa gbọ́nà tó dáa jẹun.
Jẹun kì í ṣe kéèyàn wá máa tàlú ẹ̀ lọ́pọ̀. Ẹ̀ gbá fa ni.
Ojú tẹ̀ fi wò nù.
Ó ní biladaka kadimuha ala kulli baldatin wa min ajliha afutir wa min ajliha sumi.
بلادك قدمها على كل بلدة.
Ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rí tí jápọ̀ àyà torí gàrí torí sẹ̀mó 5 kg ẹ sì tàlù yín lọ́pọ̀, àmọ́ lu wa kọ́lẹ̀ ta lọ́pọ̀, ọ̀dọ̀ yín níbi ẹ ti jáde ńlẹ̀ ta lọ́pọ̀. Orò wo ni wọ́n ń ṣe ń lọrin? Orò wo ni wọ́n ń ṣe ń lọrin? Bó lẹ ti rí. Àwọn àṣà ìgbà tẹ ẹ gbọ́ yé kò sì yé yín, ẹ sì béèrè lọ́dọ̀ àwọn àáfàá yín, ṣé àṣà lọ́wọ́ àdòrò ẹgbẹ́ ẹlẹ́ran ńgbà wọ́n ń ṣèyàwó, wọ́n sì má sọ káyé ó lè dá wọn mọ̀ pé bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ ẹlẹ́ran ni wọ́n wá mú ẹran, ó lè jẹ́ ẹsẹ̀ ẹran, ó lè jẹ́ ike ẹran, wọ́n wá sokùn mọ́, wọ́n fi kọ́gi báyìí, wọ́n lẹ́gbẹ́ ẹlẹ́ran là ń ṣe, ẹgbẹ́ ẹlẹ́ran darí, ẹgbẹ́ ẹlẹ́ran là ń ṣe.
Ẹgbẹ́ ni wọ́n pè.
Ẹgbẹ́ wọn pè làwọn ọmọ ní àwọn ọmọ tó fẹ́ gba gàrí àti sẹ̀mó wájú dókítà làwọn bá ní wọ́n ń sọ̀rọ̀ nílé àwọn yàtọ̀ sí Ìlọrin.
بلادك قدمها
Kìí ṣe ebú, ẹ má bu ẹnìkankan yẹn àfa àti ẹ bá ń jáde.
كل بلدة.
Ànílùú rẹ̀ ni ọmọ tì ṣáájú gbogbo òlu, èmi á máa sọ bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni bí ẹ bá sọlá bẹ́tìlá tíkìtì ń bẹ Maka, bí ẹ bá sọlá sàríà nẹ́bí Muhammad ń bẹ Maka, Maka Ìlọrin yìí ṣe gbẹ́ bẹ̀, àmọ́ tó di ojú Ìlọrin lọ ní nǹkan méjì tá a dá kọ yìí ó parí.
Torí tá a bá là ń jẹ́ lẹ́sìn, àwọn náà ọ̀dọ̀ wọn láti gbà.
Ọ̀dọ̀ wọn láti gbà.
Àwọn náà lọ̀gá.
Àwọn náà lọ̀gá. Ìlú rẹ ni ọmọ tì ṣáájú, mọ yẹ̀yẹ́ ìlú rẹ nítorí ìṣẹ̀mó, mọ dọ̀tí ìlú rẹ nítorí gàárì pẹ́rẹ́gì méjì tí wọ́n dànù láìlọ́nù fún yín, má jẹpẹrẹ ìlú rẹ torí 500 naira àbí 5,000 wọ́n sì ní wọ́n fún wọn ní.
Torí yóò tán.
Yóò tán. Biladaka qaddimuha ala kulli baldatin.
بلادك قدمها على كل بلدة.
Kódà nítorí ìlú rẹ̀.
Wa min ajliha
àfùtẹ́rẹ́ wa min ajliha sumi. Torí ìlú rẹ̀ gbàwẹ̀ sí torí ẹ̀ sínú. Àwọn kan bẹ wọ́n gbàwẹ̀ torí Ìlọrin. Ìlọrin tẹ́ ń wò yìí, ẹ ṣe bí ẹ wọ́n wá mú irin, wọ́n tó kalẹ̀, wọ́n bẹ po sí nǹkan kan, ẹ ṣe bí wọ́n fi tẹ̀ lọ́rin ni. Alukurani ìwé ètò Ìlọrin àti Tùnjínà. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n tẹ̀ lọ́rin nù ni. Lọ́jọ́ Ìlọrin ó yàtọ̀ sí gbogbo ìlú. Bẹ́ẹ̀ bá ra àwọn àáfàá kan tí wọ́n kì wá wo gbogbo bí wọ́n ti kéwú ìlú kọ̀ọ̀kan, ẹ̀yin ẹ lọ́ọ́ tú wò. Bá a bá fi gbogbo ẹni ó kéwú nù ìlú kan, tá a bá fi dá 100 kan péré, ẹ rí i pé 85, which is 85 inú wọn Ìlọrin wọn gba Ìlọrin kọjá kiri. Àáfàá wọn ní Ìlọrin. Ìdí nu ni ẹ̀yin tẹ́bí wá ń pa ẹ má sọ̀rọ̀ wa ló kọ́ ta ló kọ́ ń bẹ̀. Kí ló dé? Àwọn eléré wọ́n ń ṣèyàwó, wọ́n sì máa sọ, wọ́n sì jó fẹ́ ni wọ́n máa sọ fún. Ijókíjó ni ọ̀dà, kì í ṣe pé kéèyàn má jó, èèyàn lè jó. Ẹ múná sùkà wá nínú àdìsí dọ̀yìnfù àbí sọ̀híhù tó ní ẹ má jó. Ijókíjó ni ọ̀dà, a máa lè dí mọ́ rẹ ni. Àwọn jó sínú ni tẹ́ ẹ máa ṣe lọ́run lára ẹ̀. Àmọ́ inna qalbi yaqulu li wa lisani yusaddiqu annama mata mu'mina laysa fi nnari yuhraku. Bẹ́ẹ̀ bá ń jó tó ń sọ bàǹdírì sí, ta ló ní ọ̀dà? Àbá ń ṣèyàwó ńlé wa, wọ́n mú bàǹdírì wá, wọ́n sì ń dákà sí dà mọ bọ́bẹ̀ mọ tàkìtì agbádá ń jó lọ díndín lẹ́ni ọba ní ẹ̀rẹ̀ àfà àfà ní jẹun fa díndín lẹ́ni ọba irú ijó wo ní ń jó làákọ̀ béèrè. Nọ́ọ̀sù kan àbáyà Kùránì tó ní ẹ gbọ́dọ̀ jó, ẹ mú wá ká gbọ́. Ẹ̀yin tẹ́ ní ìmọ̀ jù á lọ, tọrẹ mọ̀ nǹkan wò, ẹ̀yin tẹ́ kéta kéwú, tẹ́ sì kẹ́yìn páálí, tẹ́ tún ké títí ẹ mọ̀rú páálí òun èsè, ẹ mú àyà kan wánú Àlùkùránì tó ní ẹ gbọ́dọ̀ jó.
Kìí ṣèlú ẹlẹ́bọ.
Kìí ṣèlú ẹlẹ́bọ.
Kìí ṣèlú olóró.
Kìí ṣèlú olóró Ìlọrin.
A ṣe nǹkan míì ju Ọlọ́run lọ.
A ṣe nǹkan míì tó ju Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ bá rí wájú ọjọ́ mọ̀ pìtìmù, bàbá pé ibìkan pìtìmù, bóyá mọ́lídì, bóyá wọ́n ń ṣe ìdúpẹ́, ẹ̀ sì gbọ́ kùránù wá sí ọmọ ṣẹlẹ̀ ńbẹ̀.
Wọ́n ṣe wá sí wọ́n ṣe kan. Tẹ́ bẹ́ẹ̀ bá wá ríran dáradára kan, bẹ́ẹ̀ bá tú díẹ̀ wò dáadáa, Ìlọrin ẹ̀kọ́ ẹni ó wọlé wá bá wa ni.
Ẹni ọ wọlé wá bá wa lọ́ọ̀yà dá nǹkan òun lẹ̀.
Gbogbo ọ̀nà làá sì fi ń sánà bí wọ́n lọ́wọ́ ti bá kó wọn kú. Àwa la béèrè àlejò, àlejò la ti béèrè.
Àlejò orí la béèrè kọ́ mọ́sà má àlejò orí wa.
Àlejò bú tí ọba kóná dáadáa bá wa, Ọlọ́run bá tì wọ́n jáde.
Ọlọ́wọ́n bá tún wọn jáde, gbogbo àwọn ọmọ tí ó sì wá torí sẹ̀mó, torí gàárì, torí 5,000, Ọlọ́run dákun dákun ṣàánú wọn.
Ọlọ́run jẹ́ ó yé wọn sí.
Ẹ má bèèbú bàbá tí wọ́n sọ̀rọ̀, ẹ má bu wọn, ẹ má bu wọn.
آمين.
Àwọn náà mọ̀ bí ìlú ti rí, wọ́n mọ̀ lú wa.
Àwọn náà mọ̀, bàbá dókítà mọ bí Ìlọrin ti rí.
Àwọn kan mọ̀ fẹ́ ṣe ìdí ṣe òun náà ni.
Wọ́n mọ yáàyè Ìlọrin, bàbá dókítà wọ́n mọ̀ bí ìlú ti rí.
Àwọn náà mọ̀ lú yìí. Wọ́n mọ̀ lú yìí.
Bàbá wa dókítà wọ́n mọ bóòlù Ìlọrin wí, wọ́n mọ kàràkàrà Ìlọrin dáadáa.
N tá a fi béèrè kọ́ lọ́wọ́ máa tọ́ wa sọ́nà náà nù, wọ́n sì nà díẹ̀ ní Ọlọ́run bá ṣàánú wọn.
Ṣẹ́gbẹ́ àwọn náà máa tọrọ ọmọ náà. Bàbá dókítà wọ́n mísì ọ̀nà díẹ̀ ní Ọlọ́run bá júwe ọ̀nà fún wọn.
Wọ́n mísì ọ̀nà Ọlọ́run sì dá wọn padà torí gbogbo àná làwọn pé Ọlọ́run máa ṣamọ̀nà wa, máa tọ́ wa sọ, mọ́jà á sì sọ, mọ́jà á sì ṣe.
Ọlọ́run sàmọ̀nà wa sàmọ̀nà wa la máa wí. Mẹ́mọ́jà sì wí ọwánu ni.
Àtijọ́ tó ti ṣẹlẹ̀ yìí náà, àwọn náà ti ronú lé pé tí mo ṣe yóò bá mu.
Àwọn bàbá dókítà wọn ti máa rò pé ó àgbákò ọ̀rọ̀ wo làwọn wá lọ sọ yìí lọ́tẹnu àwọn jáde yìí Ọlọ́run.
Àwọn náà ti àwọn náà rò. Sètánì ti agbẹnu àwọn báyìí.
Ṣètánù ṣe wá gbára àwọn kọjá wá báyìí Ọlọ́run.
Ìlú Islam.
Ìlú Islam làwọn wá lọ fìdọ̀tí yí la báyìí.
Àwọn náà ti ń túbọ̀ àwọn kàtí ìjẹ́ mọ́ ni.
Wọ́n ń tú àwọn ìjẹ́ nìkan wọ́n mọ̀ ní Ọlọ́run bá ṣàánú dókítà, Ọlọ́run máa pè wọ́n ṣàkíyèsí.
آمين.
Àmín.
آمين.
Bẹ́ẹ̀ yìí ti mọ̀nà àfẹ́ wa Islam.
Tó kọ́ ẹ tó lọ, àwa gan fúnra wa náà mọ́jà wa náà sì ṣe.
Àmín, wọ́n sì jẹ́ àsì wí.
Mọ́jà wa náà sì sọ. Mọ́jà sì wí, mọ́ sì jẹ́ wọ́n sì wá gbọ́.
Àmín.
Ọ̀làlà haúlà.
Àwòlá wala quwwata.
Bó ti
Àfẹ́
إلا بالله.
mọ̀nà, bó ti mọ̀nà.
wa Islam. Ọ̀rọ̀ kejì, ọmọ akéwú tí ó bá pọ́n ọmọ àfa rẹ̀ lé.
Náà. Ọmọ àfáà rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ akéwú bóyá ó di ipò kan mú ńláńlá, bóyá dẹ́gbẹ́ kan lẹ̀ òun lọ̀gá wọn lápèjúwe ọ̀dà èyí tó ga jù, bóyá ó jẹ́ sífù màmúlù kan. Sóyè yìí nísìn sáwọn pé inú oyè tó ní agbá sífù màmú jẹ́ kan, gbogbo òlú pátá òun ni ó kírun fún wa, òun ni ó máa ṣe wáàsí fún wa, òun ni ó tán.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá pọ́n ilé àfa rẹ̀ lé, yọ yẹ̀yẹ́ àbí òní yẹ̀yẹ́?
Àwọn náà sì ṣe náà ni. Ọlọ́run táwọn náà sọ náà ní ó bá sí bẹ́ẹ̀.
Irú sífù màmú bẹ́ẹ̀ ṣìṣe ni, irú màmú bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé nínú ìlú ìmáàmù àgbà náà wọ́n mọ̀ pé
Ó sì ṣe ní kọ́lọ́run bá táwọn náà sọ náà. Àtorí ẹ̀ ń sẹ́yìn pé ẹni ó bá kọ́ ní kéwú àti gbogbo kọ́dà wọn lẹ́ran bẹ̀.
bẹ́ẹ̀ ni níta gbọ́nù wọn alẹ́ ẹran lé àfẹ́ ni àfẹ́ ni.
Ọwá délé àfáà rẹ̀ lẹ́sìn, ọwá rẹ̀ ẹran kan tí bọ́yọ́ ó fẹ́rí sí gànà, ó fẹ́rí sí lẹ́kùn. Ọba mú kí ọba sọ, ọba
Ọwá ń kó ní igi.
bóyá ẹran àfáà rẹ̀ gan lọ́nà.
Ya Rasulullahi.
Inú àfáà ò ní dùn.
Ọ̀dà àfẹ́ wa Islam, ọ̀dà àfẹ́ àti kú.
Ní tó lè ṣe ni pé ẹran ìtẹ́ ẹran ń bá jẹ ọ̀sán, kò ní owó ẹni.
Ọ̀dà àfẹ́ wa Islam, àfẹ́ àti kú, ọmọ rẹ̀ ní wọ́n bẹ ní khalifa. Sàmùkà máa ní khalifa, kálukú ló ní khalifa nísìn. Ọ̀dà ọmọ rẹ̀ ní wọ́n bẹ ní khalifa. Èyí tó wá jẹ ìmáàmù yìí, àbí ìtọ́ jẹ national mission nílùú kan lérí ẹgbẹ́ kan yìí, àbí ìtọ́ jẹ tàfsírí àgbà, kì í wá fún wọn lọ́wọ́ wọn. Kódà àwọn kan tún wá bú àfáà ni, wọ́n bú àfáà tó kọ́ ń kéwú, irú wọn ní tún wá ń kó mọ́ wá ní kó wá sọ̀rọ̀. Ìwọ tó mọ̀ pé ó lálàsé ilé tó wọ́n ti kéwú, ọwọ́ agbé kínní lọ́wọ́ pé kó máa sọ̀rọ̀. Èyí náà tún wá ń sọ̀rọ̀ lẹ́ni tó lálàsí pé àfáàfáà rẹ yọ wọ̀ ná, àfáàfáà rẹ yọ wọ̀ ná, àfáàfáà rẹ yọ wọ̀ ná. Ẹni wọ́n tún wá pé àfáà tún wá pé rẹ̀ síbẹ̀. Ṣérú ọmọ kéwú ni ṣé yọ yẹ̀yẹ́ láyé àbí ò ní yẹ̀yẹ́?
Àkọ́kọ́ náà àáfà kankan kú.
Ẹni
Gbogbo àwọn tí wọ́n fi ilẹ̀ wọn àáfà wọn náà nù.
n tí ń wí náà nù.
Àáfà wọn náà nù. Kó bá padà bẹ̀ ní òfin ní yẹ̀yẹ́.
Tọba padà ń bẹ̀ tí wọ́n ń fún wọn lọ́wọ́ wọn pa àfáà mi nìyí.
Ọlọ́wọ́ àfẹ́rẹ́ èyí tó ti ṣe òun.
Kí làwọn ò rí nísìnyí láàárín àlífà onímọ̀ àlífà bàbá alájí àgbà tòní tá a kàn ṣe kẹlọ́.
Báyìí lẹ́ wí. Ọlọ́run àdánwò tí dé tá a fi máa fàbùkù kàn wọ́n mọ́jọ bá wa.
Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ fáwa.
Ọ̀hún tá a wí nù.
Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ fáwa.
Àdánwò tí dé tá a fi pé àní mọ̀ wọ́n mọ́. Àti wọn náà láàmú torí wọn ò kọ́ wa lẹ́bọ.
Tá a wàá rí wọn tá a ní fún wọn lọ́wọ́ wọn.
Ọlọ́run wọn fi kọ́ wa. Wọ́n sì fàlẹ̀ Kùránì kọ́ wa.
Wọn ò sì kọ́ wa láṣà.
Kọ́dà wọn torí tí wọ́n bùn wá ní nǹkan ta.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mú wa láyé lẹ́yìn nítorí alájí àgbà ni.
Gbogbo bí tá a ti lọ sọ̀rọ̀ àwa kọ́ wọn ò mọ̀ wá.
Àwa kọ́ wọn ọmọ wa bẹ àwọn bàbá yìí ni wọ́n mọ̀ ń bẹ̀ wọ́n fi ń gbé wa sọ̀rọ̀.
Èyí ṣe wá kọjú sílé wọn máa tọ́ bẹ́ẹ̀.
أقدم أستاذي على فضل والدي.
Ọlọ́run gbogbo tí fi rí bẹ́ẹ̀ ọlọ́mọjọba wa. Ẹni tí bá wá rí bẹ́ẹ̀ fún lọ́wọ́ Ọlọ́run wọlé Al-Kùránì bá wa yá ọ̀nà padà.
Kọ́ bá a sàmọ̀nà rẹ̀ kọ́ gbọ́ yé.
Kọ́dà kún ó sunkún lérè pé ọmọ sí wọn lọ́run tó jẹ́ mọ̀ tí ì sì ṣe tán.
Kó tún wá fẹ́ kún ní dúpẹ́ fọlọ́run pé mo dúpẹ́ tó jẹ́ ti kú. Bọ́ọ̀ bá ti mọ ilé àfa rẹ̀ tó mọ iye àfa rẹ̀.
Torí àwọn ọmọ wa àtàrọmọdọ́mọ wa gbọ́dọ̀ fi léwu mọ̀ wọn.
Dáadáa ẹrú wọn ni wá, ẹrú wọn ni wá.
Torí báwọn sàbẹ̀ ṣe lọ́dọ̀ ànẹ́bí òun bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ kéwú náà lọ́dọ̀ àwọn afá wa.
Bó ti rí inú kò sí yàtọ̀ ńbẹ̀.
Gbogbo àwọn sàbẹ̀ nìkan mọ̀ wá pa àwọn òsì tànẹ́bì mọ́. Ṣe pé
Gbogbo ilé àwọn àfa wa pátá Ọlọ́run ò ní jọ́ dahoro. Àfa wa Islam èyí ò dúró bẹ́ẹ̀.
naam.
A fẹ́ kí àwọn alálàájì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n
Fatwatuna al-yawmi tadullu ala tahiyyatil hujjaj.
Wọ́n ti ń dé.
Àwọn alálàájì wa tí wọ́n ti ń dé, adúpẹ́ o, adúpẹ́ o. Ọlọ́run wọlá àwọn tí ń dé yìí, tí mọ́lẹ̀ Ọlọ́run bẹ lára wọn, àwọn tí wọ́n lọ ṣètò Ọlọ́run nínú wọn, tí mọ́lẹ̀ Ọlọ́run bẹ lára wọn. Ogun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ láwọn Iran àti Israel wọ̀nyí àti gbogbo bí wọ́n ti ń jagun, Ọlọ́run mọ́sà bá wa pẹ̀tù sí wọn nú.
آمين.
Àmín.
Àfáà Islam, èèyàn ti kú lọ, wọ́n bà nǹkan jẹ́ lọ, dúkìá wọ́n lálàsí dúkìá lọ, wọ́n bà airport jẹ́ lọ gbáà, gbogbo hospital téèyàn ń bẹ lórí bẹ́ẹ̀dì wọ́n ju kinní bẹ́ẹ̀.
Subhanallah. Ibi tí mo pa wọn gbà jáde náà wọ́n rí gbà jáde.
Níbo Ọlọ́run o, gbogbo bí wọ́n ti ń jagun lọ́wọ́ báyìí, Ọlọ́run mọ́sà bá wa rówó ẹ̀ fún wọn, bá wa dá sí wọn láàrin Ọlọ́run, bá wa káńsù ẹ̀ kú.
آمين. آمين. آمين.
Ká a sì bẹ àwọn aláṣẹ wa.
Ṣàánú wa lọ.
Orílẹ̀-èdè kan ń bẹ o, àfẹ́ wa Islam, àfẹ́ wa Islam, orílẹ̀-èdè kan ń bẹ o.
Ogun tí mo fogun káwa náà kú òun bẹ́ẹ̀. Ẹ̀túnṣe rí kakọ́ wọn.
Mo tẹ̀ tún kà yín ni orílẹ̀-èdè tí mo wí, àwọn aláṣẹ wọn ń bẹ ń bẹ, àwọn eléri wọn ń bẹ ń bẹ, àwọn tí ń darí orílẹ̀-èdè náà ń bẹ ń bẹ. Àmọ́ bí wọ́n ti wá wà ń bẹ náà, wọ́n kàn wà ń bẹ gẹ́gẹ́ bí fọ́tò, gẹ́gẹ́ bí àwòrán tá a gbé kalẹ̀ báyìí, wọn ò rí kankan sí. Orílẹ̀-èdè tí mo wí, ejò a máa mi owó, kò sì ní kèé mi owó tọmọ níwọ̀n o, bí kò mi pásù ẹyọ kan 100,000 kọ́ o, bí kò mi billions, ọ̀bọ a máa gbówó.
Eléyìí tẹ̀ wá ń dákọ̀ yìí, ejò ti mí rí Nàìjíríà náà.
Ó ti mi rí Nàìjíríà náà.
Ẹ gbàgbé.
Eléyìí tèmi tí ẹ wá ń sọ yìí, àwọn aláṣẹ wọn ò ní làákàyè.
Mo ló ti mí rí lọ́dọ̀ wa lèmi náà wí.
Ó ti mi lọ́dọ̀ wa bí ẹ̀. Orílẹ̀-èdè tèmi wá ń sọ yìí, àfẹ́ wa Islam, ejò a máa mi wó, ejò ọ̀bọ a máa mi wó, bí wọ́n ti wá mi gbogbo ẹ̀ náà.
Lèmi náà wí.
Àwa ń bẹ àwọn orílẹ̀-èdè nì kí wọ́n dákun èyí tí ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n má ṣẹnu wóró wòró ránṣẹ́ sọ́hun o. Tọ́ra àrà àwọn kọ́mẹ́ǹtì kan lórí àwọn mísáìsì tí wọ́n ń jù, à ń lórí àwọn kíníkan tí wọ́n ń jù síra wọn, àrà àwọn kọ́mẹ́ǹtì kan.
Báyà tẹ́ ẹ fẹ́ wí ni pé tiwa náà ń bẹ lára wa o. Tá àti rí
Èyí tí ń bẹ lára wa yìí, àwọn báńdíìtì tí ń pa wá kí ń bo àti ìrìyànjú.
tiwa náà tí àti rí tiwa náà rán. Àmọ́ kọ́ dàkún tiwọn náà lọ́ba apani, má sì jẹ́rú ẹ̀ dọ́dọ̀ wáyẹn.
Àní ká bẹ̀ wọ́n, ẹ má dá sí o, ẹ ní nǹkan kan o.
Ẹ má dá sí èyí tẹ́yìn ọ̀ dá sí lọ́rùn epo tiwa yìí.
Ọ̀rọ̀ oúnjẹ kíní tí wọ́n ń jù ní Nàìjíríà ò ní kankan o.
Ọ̀rọ̀ oúnjẹ yìí. Ẹ dákun, ẹ dákun, sẹ́mi pé
Kíní àwọn kíní tí wọ́n ń fò, tí wọ́n ń gbé kíní tí wọ́n lọ sọ sọ́hùn jẹ́ẹ̀tì nǹkan kan, ẹ ní kankan o.
èmi ọmọ o, èmi ọmọ, àmọ́ tí mo fẹ́ wí náà ni pé gbogbo ntẹ́sí pé kò jọ ẹ̀ kò sí léèrè yìí náà tẹ́lẹ̀, ẹ̀ ń lọ kó ti bẹ́ẹ̀ ń kó sí náà ni.
Bẹ́ẹ̀ ni ẹ kí wọ́n sá dákun.
Ẹ dákun, ẹnu níwọ̀n tí wọ́n bẹ yẹn náà, ẹ má jẹ́ àparẹ́ o.
Ẹ dákun ẹ̀yin aláṣẹ ìlú orílẹ̀-èdè tẹ́jọ́ tí ń mi owó, ẹ má dá sí o.
Ṣe ẹ mọ̀ pé ẹ ti ń tọ́jú ara yín o.
Àdúrà ni ẹ máa ṣe o. Gbogbo àwọn ọmọ yín lẹ ti gba físà fún, ọwọ́ kan láyẹ̀ ńlọnu ni.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun, ẹ má dá sí ọ̀rọ̀ tí ọkàn yẹn, àdúrà ni ẹ já máa ṣe o. Àwọn ogun tí ń jà wá ń bẹ nínú igbó,
Gbogbo bá ti ń kébò sí tó ní ẹsẹ̀ ẹ̀ pẹ́ ẹ gbọ́ o.
ẹ rí kankan ṣe o.
Ẹ dákun, ẹ gbọ́ yìí o, àfẹ́gun o.
Ẹ wòye bàálù tí wọ́n tò kalẹ̀ nílùú mi, ẹ wòye nǹkan ogun tí wọ́n nílùú mi, ẹ wòye nǹkan ìjà tí wọ́n nílùú mi, ẹ mọ̀ ní kankan.
Ẹ dákun, ẹ dákun, ẹ gbọ́ yìí o.
Ẹ dákun bàbá, ẹ má dá sí kankan o.
Àwọ̀ ò lè pèkúté èkúté
Èkúté àlè pa lọ́dọ̀ wa níyìn bí lẹ́yìn kọ́bọ̀ ó gbówó mi lọ́dọ̀ tiwa níyìn.
gbèlè ejò tí ń kówó mi.
Ẹ dákun, ẹ má dá sí tí ọkàn yín, èyí ò náà dúró bẹ́ẹ̀. Afẹ́ wa Islam, ayyuhal hujjaju, ẹ̀yin alálàájì tẹ́ dé, àtẹ̀yìn tẹ́ bọ̀ tẹ́ ń bẹ lórí òkè báyìí, àtẹ̀yìn tẹ́ tún palẹ̀ máa ti bọ́ nínú báyìí, Ọlọ́run sọ yín dé.
Ẹ káàbọ̀, ẹ kú múra sí i. Àwọn tí ń bọ̀ ṣe sọ.
Ẹ̀yin tẹ́ sì ti dé, akin pé ẹ
آمين.
Ẹ káàbọ̀.
káàbọ̀ o. Ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ káàbọ̀, ẹ máa rọra, ẹ máa rọra. Afẹ́ wa Islam, nǹkan ń bẹ.
Kí tó ní?
Mo rí alálàájì kan, eyín tí wọ́n máa ń ṣe wọ́n wá lọ ṣe eyín, ó tó àtàǹpàkò mi, mo rò pé wọn ò wọ́n tiẹ̀ kí wọ́n tó fi sí lẹ́nu. Kálukú wa ń gbé ẹrẹ́rìn kí là á ṣe wọ́n lẹ́nu. Wọ́n ní ń padà yọ kínní nítorí kò sí déédéé ẹnu mi. Kí n wàhálà kí lẹ̀ para yín sí lérí, ẹ̀ ń ṣe sílífà, ẹ̀ ń ṣe góòlù.
Àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ nínú.
N tí mo kọ́kọ́ rí lára rẹ̀ mu. Ẹ dákun, ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ̀sìn Ọlọ́run ni ẹ jẹ́ dùn yín la o. Ẹ máa gbọ́n tí o, afáyọ̀ Islam. Kayfa tarawna bayta Allah? Bóò lẹ ti rí ilé Ọlọ́run tẹ́ lọ ní sí.
Bó lè bá a sí.
First question, àkọ́kọ́ béèrè wa.
Kọ́dà kéèyàn kéwú kó jó ń wà sí.
Kójó wá sí.
Tó bá débẹ̀ ni yọmọ̀ pé ṣe tí ń ké ni. Bí Abdulgafari Àgòrò.
Àá bàbá ráwùdọ̀.
Ńgbò ń dé nísìnyí àfa nǹkan tó wá lékún lára rẹ̀ dáadáa sí.
Kà ní lékún.
Ńgbò yìí pé eré tiẹ̀ pé kó tó lọ.
Wa kayfa tarawna, bóò lẹ ṣe rí ilé Ọlọ́run. Wa kayfa tarawna ayatihi bayyinati fihi. Àwọn àmì Ọlọ́run tó fojú hàn tẹ́ bá ń bẹ̀, bóò lẹ rí sí? Àbí yín lẹ lọ́ọ́ ṣe ni? Àbí bílíọ̀n bílíọ̀n lẹ lọ́ọ́ tọrọ lára Kàábà ni? Àbí mọ́tò Lamborghini Rolls Royce lẹ́yìn náà tún lọ́ọ́ tọrọ ni? Ẹ̀yin tẹ́ ẹ bá lọ tó ṣe pé torí Ọlọ́run lẹ lọ, àwọn bí yín léèrè. Wa kayfa tarawna ma sami'tum anhu.
Bó o lẹ ṣe rí ń tẹ́ ẹ gbọ́ ń pa Mọ́kà lọ́dọ̀ àwọn àfa wa ńláńlá.
Bó wọ́n ṣe pèrún lọ́hùn.
Bó wọ́n ṣe pèrún lọ́hùn, ṣé ìgá yàrá ṣàlátì ṣé náà wọ́n ń pèrún lọ́hùn.
Bó wọ́n ṣe dẹ́ ní ọba pèrún lóhùn lọ́hùn.
Bó wọ́n ṣe dẹ́ni ọba pèrún, ṣé wọ́n ń pèrún lọ́hùn, àwọn ń jobi lọ ni àbí wọ́n ń fi ń sà àbí wọ́n serious pé.
Torí ẹ gbọ́dọ̀ mọ̀.
Ẹ gbọ́dọ̀ mọ̀ bó o lẹ ṣe rí sí.
Bẹ́ẹ̀yàn bá fẹ́ gba ọ̀dọ̀ ẹnìkan kọjá bíi tá a tò sí tá a fẹ́ kírun, bó lẹ́ ṣe ṣe sùúrù fúnra yín lọ́hùn.
Àwọn obìnrin tí wọn, ẹ̀yin obìnrin tí wa tẹ́ ẹ lọ, tí èsè pọ́wọ́ àlè ni wọ́n rán yín, tí èsè pọ́wọ́ jìbìtì ni wọ́n rán yín, tí èsè pọ́wọ́ sogúndogójì, ẹ san 1 million, àmọ́ fún yín 2 million, iná lẹ bá lọ, à ń bi yín léèrè sáwọn tọ̀hún, ṣé wọ́n sílẹ̀ kẹ́ẹ̀dí wọn lẹ̀?
Bó lẹ róbìn tí wọ́n sí.
Bó lẹ róbìn tí wọ́n sí, bó wọ́n ti wòyàn.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ o, à ń bi yín ká àbà, bó lẹ rí káàbà sí, bó lẹ rí káàbà sí. Wàtọ́wáf bó ni tàwáfù ṣe ń tẹ kálukú mọ́lẹ̀ lọ ni àbí tẹ̀ ń rọra ń lọ yín.
Ẹ rántí ọjọ́ tó fún, ẹ rántí ọjọ́ tó rọ àfẹ́ díẹ̀.
Ìyá wa bá tí mo lúwa sí ọlọ́mọ làálàá ṣe ìyá ni.
Àmín. Jáde bọ̀tán rẹ̀ ọ̀dà.
Jáde bọ̀tán ìyá náà dáa torí ọ fẹ́ràn àfa pọ̀ n kò sí pa àfa lòun náà. Oníbẹ̀ bá dé Mákà, oníbẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa, bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa. Ọkọ máa sọ̀yàwó mi bẹ́ẹ̀ bá rí wa ẹ̀.
ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ Ọ̀rẹ́ ọmọ sọ̀rẹ́ mi sọ̀rẹ́ mi ẹgbẹ́sẹ̀ àfọ́ ọmọ sàfà mi ọmọ kéwọ́
ọmọ kéwọ́ máa sàfà mi bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa.
ẹgbẹ́sẹ̀ ńlẹ̀
Ẹ wo wákà yẹn
gbígbé tàgbéra ó dinú bàálù.
Gbígbé tàgbéra mo lórí inú bàálù.
Bẹ́ẹ̀ bá ọba ní lọ.
Àrùkà ìyàtú àyàsùn lè mọ́nà bẹ́ẹ̀ bá rí wa ẹ̀.
Bọ́ ọba ní késẹ̀ tí ń lọ ní kọ́ lọ gbọ́.
Lọ ní kọ́ lọ gbọ́.
Ọ sọ̀rọ̀ mọ́kà mbẹ́.
Ó ní bẹ́ẹ̀ ronú owó ẹ wo wàhálà bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú. Ẹ̀ẹ́dẹ́ oúnjẹ àlè kọ́ lọ kọ́kọ́ jẹ pẹ̀lú eyín mọ́kà òsì tó gbédé ebó oúnjẹ àlè lọ kọ́kọ́ jẹ.
Ẹ ṣe sùúrù kọjẹ kọjẹ.
Irú yín kọ́ là ń kí o. Oní 419 tó lọ ẹ̀yìn ọ̀lọ́ mọ́kà ọ̀lọ́ wòran ó ìtún wòran débẹ̀.
Ẹ wọ kan tí ẹ lẹ́kọ̀ọ́ lárúbá dúró tì tọ èsì tí ebèrè àdúrà ní ìsìn lọ ń sunkún o. Níjọ mo wo kíní mo ní mo ní ọmọ náà yóò bá ní sọ lẹ́nu.
Òun gbọ́ àlùkùránì.
Yóò bá ní sọ lẹ́nu.
Tọ̀hún gbọ́ àlùkùránì lárúbáwá.
Ó ní kí ló tí ìwé ní ìsìn tí ó ní wí tó kọ́ kọ́.
Omi wa bọ́ lójú ẹ ẹ wá wà àwọn ọmọ tiwa tó lọ wá ní wo.
Kí ló tí ìwé tó ń sunkún ní ìsìn.
Kí wọ́n ti ìwé ní ìsìn tó wọ́ bẹ̀rẹ̀ ẹkún ní ìsìn.
Kó kóra rẹ kó lẹ́gbẹ̀ẹ́ mi. Èyí tẹ́ ẹ sì máa wí pé àwọn tó hàn nẹ́bí lè mọ̀ ní sunkún kò yé yín ni.
Ń bọ́n ti hàn nẹ́bí lè mọ̀.
Ẹnì kankan àwọn òun ló hàn nẹ́bí lè mọ̀ tó rí.
Èyí tẹ̀yìn àwọn àfa àti wáyà yín kọ́. Ṣe é máa láàlá sí àwọn ànábì tiwa ní.
Ìwọ àwọn àfa àtẹ́jọ lọ pàdé àpòpọ̀ tẹ́ hàn àfẹ́ ìgbẹ́ yín lé ní màmí ẹ̀ ńkọ́.
Ẹ̀yin náà ńkọ́. Ẹ̀yin tẹ̀yìn lọ sọ bàjẹ́ àwọn àfa ní Mọ́kà.
Ìwọ tó ń sọ òní tiẹ̀.
Ìwọ tó ò ní tiẹ̀ ni. Kíni? Àfẹ́ ìwà Islam.
Naam.
Àwa bí inú ni ọlọ́jọ́ da fún Yaruka Yatu Ayasule Mana tá a dákọ̀ yìí. Ọlọ́run ti sàn yánà lẹ́sàn olóore. Ó mú ìdáyà Alájà Khadija. Ìdáyà nù ni. Kéwù ń bẹ nílẹ̀ bí omi àfẹ́.
Ìdáyà náà lára rẹ̀ tiẹ̀.
Ìdáyà náà ẹ wá báwọn rẹ ti mú bérébéré. Ọlọ́run sàn yánà lẹ́sàn orí pọ̀. Ẹ dá wá gàre. Amúra kankan rebe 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 pẹ̀lú ẹlẹ́gbẹ̀ẹ́ alámúlá àwọn orin kórin.
Gbogbo àwọn ọmọ wa ń re mọ́ yín lọ́wọ́.
Wọ́n wá ń re mọ́ yín lọ́wọ́. Àwọn olólùfẹ́ tá a jọ àdọ́jọ́ alẹ́. Alásàrì lẹ́ túká tọrẹ ẹ̀sìn lọ́hùn. Ẹ lè dọ́jọ́ alẹ́ kan ẹ túká lálásàrì ni. Afẹ́ wa Islam.
Ẹ rántí gbogbo tẹ́ ẹ bá pàdé lọ́wọ́.
Ẹ rántí tẹ́ ẹ bá pàdé bí adẹ́nu afẹ́ wa Islam. Kàlíkàbà ẹ wo kàbà wà tawaf ẹ wo tàwáfù.
Wàsáyò bayna Safa wal Marwa.
Ẹ wo gbogbo ẹ. Ẹ wo gbogbo ẹ àfa.
Gbogbo ẹ̀kọ́ ni o.
Wà má ìzamzam.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mi zamzam.
Kò sómi yìí ń bí kankan mọ́ o.
Kò sírú omi níbí kan mọ́. Wà Jabal Arafa. Ẹ wò kí Arafa. Kí lẹ tọrọ ń bẹ. Ṣé bílíọ̀n bílíọ̀n lẹ tún lọ tọrọ ń bẹ wọn ni.
Ṣé ẹ rántí tọrọ fún ìlú yìí báyìí?
Ṣé ẹ rántí ṣe tiẹ̀ tọrọ fún orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ dákun, ẹ dákun, àwọn kan tọrọ, àwọn kan tọrọ.
Àwọn ìjọba wa iṣẹ́ ìgbàgbé wọn báyìí ṣe tọrọ fún
àwọn kan tọrọ. Ẹ dákun, ẹ sì gbàgbé àwọn ìjọba wa kọ́ lọ́wọ́ fọ́nà mọ́ wọn tọ́ra àwọn ọmọ yẹn mọ̀ náà o.
Àfikún wọn mọ̀ láfi gbádùn o.
Ọlọ́run ní kó fọ́nà mọ́ wọn o. Ọlọ́run ní kó fọ́nà mọ́ wọn o. Burkina Faso ẹ wo ti lẹ́nu ijó ná. Ẹ wo Guinea, ẹ wo Guinea, Guinea ń bẹ̀ wọn. Afẹ́ wàsílám, ẹ wo Guinea, Guinea sì bẹ̀rẹ̀ airport láàrin oṣù 6. Ẹ wo bí wọ́n bá airport dé. Ọ̀dọ̀ tiwa ìlú tẹ́jọ́ tí máa ń mi owó mo ti gbàgbé ọkọ̀ ìlú náà. Ìlú ní yábà làwọn bẹ̀rẹ̀ ọ̀nà títì, wọ́n lè ṣe títì ẹyọ kan, wọ́n lè ṣe fá 30 ọdún wọn ò ní parí ẹ̀. Yábà làwọn parí ẹ̀ náà tí wọ́n kọmíṣẹ̀ tán, tí wọ́n kóra wọn lọ bẹ̀, tí wọ́n gẹ fìlà, tí wọ́n ṣe gbó, tí wọ́n sọ èbó òsì, tí wọ́n sọ lérí títí òsì tán. Àfa Oṣù 3 àbí 5 náà láì lo títì ní ọ̀bà máa wú.
Títí ọ̀nà òkè ìfọ̀mọ́ nísìnyí wọ́n ti káwọn lẹ̀, kò sí títì bẹ́ẹ̀ mọ́ nísìnyí.
Aláàjì ẹ máa ṣe Ẹ wo Gíní, ẹ wọ̀ náà wọn, ẹ wọ̀ náà.
Kò sí títì bẹ́ẹ̀ mọ́ nísìnyí lókè ìfọ̀mọ́.
Ọlọ́run o, ìlú tán jẹ́jọ́ tí mo wó dọwọ́ rẹ o, mọ́sàsá mọ̀nà àwọn ìjọba bẹ̀.
Àmín.
Afẹ́ ìwà Islam.
Ilẹ̀ bá pàdé Mọ́kà.
Fadlul hajj kathirun, ọlá tí ń bẹ fún Mákà tẹ́ lọ ni ọ̀pọ̀ púpọ̀.
Ìrun tẹ̀ ń kí ń bẹ̀ lé ládàá tẹ̀ ń gbà wọ́n ẹ̀ lè rí gbàǹbò mi mọ́.
Wa huwa min afdalil a'mal. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ń bẹ̀ ni òun ló nínú àwọn iṣẹ́ tó lọ́lá jù.
Ìlọ́po ni.
Wa ajalluha inda Allahi ta'ala. Ó sì ṣe kàǹkà lọ́dọ̀ Ọlọ́run. Ìrun tẹ́ kí ń bẹ̀ ń ṣerú ẹ̀ là ń kí lọ́dọ̀ wa ní. Múdíyà máa ta ni Allahu akbar. Yọkọ̀ kí fàtíà. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ar-Rahmanu. Allahu akbar. Ṣé irú ẹ̀ ni wọ́n kí ń bẹ̀ wọ́n? Ẹ lọ́ọ́ wò. Ṣé irú ìrun ni wọ́n pè?
Mo sì ní máa wò yín wọ̀ mú.
Asiadu.
Mo sì ní máa họra.
Wọn ò sì ní máa họra bí wọ́n ti ń pè wọn. Alẹ́ ilé ilé kí ló dé?
Ẹni tí wọ́n bá pè ń lọ sọ bó ṣe sọ.
Ẹ sọ bí wọ́n ti pèrú, ẹ sọ ara fi wọn.
Àwọn bẹ̀ wọ́n ń kọ́ ni.
Allahu akbaru.
Wọ́n kọ́ ti làdá nínú.
Ti làdá nínú. Allahu akbar. Ọ̀tán.
Àlàdá ní tọ́ lọ bẹ̀ náà.
Ẹ̀kọ́ làdá ni mí náà lọ bẹ̀, ẹ̀kọ́ gbogbo ẹ̀ dákun. Bóòlù ẹ̀rọ òun sí àfẹ́ wa Islam. Àfẹ́ wa Islam. Wa thawabuhu ya'dilu thawabu al-jihadi fi sabilillahi. Ẹ̀san àjìtẹ́ lọ́hùn ó ṣe déédéé ẹ̀san àwọn tí wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run.
Iṣẹ́ ńlá lẹ lọ sí o.
Min ya ibadatun inú ẹ̀ náà ni ẹ̀sìn tẹ́yìn náà sí lọ́hùn, ìjọsìn bọ́lọ́hùn tẹ́ sí lọ́hùn. Wa itqun minan nari. Inú ẹ̀san tẹ́ tún mú bọ̀ lọ́hùn nísìn òun ni pé wọ́n bọ́kun náà kó lọ́rùn yín.
Ẹ wo bẹ́ẹ̀ ẹ ìran àwọn yẹn àsìkò lẹ́ ń kírun.
Ẹ wo ìrun ọ̀ranyàn lọ́hùn àsìkò lẹ́ ń kí. Ẹ dé Nàìjíríà ṣé ẹ tún máa kí lásìkò àbí ńgbà wọn bá ń pèrún tẹ lọ́ọ́ ṣèyàwó ń bì kan bọ̀dá alálàájì tẹ́yìn náà musabaka tuntun pẹ̀lú yàrá bíyà funfun tẹ́ gẹ̀ ṣe sábẹ́ tẹ́ǹtì tí wọ́n pé ayé àlẹ́ sọ́nẹ́ títẹ́ gbọ́ yẹ mẹ́rin sí wá. Ẹ wà láàjì ẹ dìde ńlẹ̀kẹ́ lọ sí lọ́hùn.
Ẹ kọ́rọ̀ bọ̀.
Ọ̀yẹ̀kẹ́rù ọba yìí o tọ́ wàtọ́ríkùn lè gòfòrò ẹni dùnúbì bẹ́ẹ̀ ti lọ́hùn ojú ọ̀nà kan ni tọ́lọ́hùn fi fèrè di gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣe.
Ẹ káàbọ̀, àrùn yín létí ni ẹ káàbọ̀ o.
Àárọ̀ yín létí ni ẹ káàbọ̀, àfẹ́ ìwà Islam ni ẹ káàbọ̀.
Ẹ má gbàgbé ní tí ẹ ṣe lọ́hùn.
Wàlá hajjul mabrur ẹ wà á Rájì rè ájì dáadáa alladhi la yukhalituhu ismun òun lè tó ṣe pé ẹ̀ṣẹ̀ òrò pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ wo wàhálà jọ márùn-ún.
Ẹ wo wàhálà jọ márùn-ún yìí.
Tẹ kó Mọ́kà lọ Mínà.
Ẹni tí ń sùn lórí bẹ́ẹ̀dì olómi ó wá sùn lẹ́ẹ̀lẹ́. Atẹ́gùn wa ń gbé aṣọ kóńbi àwọn Aláàjì tí wọ́n wà ń sálẹ̀.
Owó àti bílíọ̀nù ẹ̀ ti jọ tàwáfù ọ̀mọ́.
Ọmọ.
Ọmọ.
Ìwà àtọlọ́lá àdúgbò kan tó gbé ní bá ń bọ̀ ilẹ̀ ẹ̀rọ ni.
Ìwà àtọ́ba àlù kan ẹ ti jọ sùn.
Ìwà àtọ́ba àlù kan lẹ́jọ́ sùn yìí ọmọ kálukú ẹ jọra yín lọ ni. Jẹ́ rántí wọn ni.
Ẹni tó fẹ́ tún aṣọ rẹ̀ hùn tó wá gbé fún ọ pé ẹ bá ń gbélé yìí lọ́wọ́. Tó fi wá bá gbé lọ́wọ́ ọmọ bó ti jẹ́.
Ọmọ bó ṣe jẹ́. Wàlíyé Ọlọ́run bẹ́tẹ̀ ẹjọ́ sùn tó ọmọ.
La ilaha illallah.
Ọlọ́run o. Ájì rẹ̀ òun ni alladhi la yukhalitu ismun.
Ẹ dákun kẹ́ tó dákun tẹ́ dákun.
Ẹ ọ̀ya.
Ẹ sọ̀rọ̀ kan tó sẹ́gìrì mi nísì. Ẹni wàlíyé Ọlọ́run ló dùkú tí ọmọ. Gbogbo ń tà ń kà tẹ́lẹ̀ hùn yẹ̀yẹ́ lè wí hùn.
Bẹ́ẹ̀ni.
Àtọwó ni àtọ́lá.
Àtọ́lá.
Àmọ́ ìjẹ́ wàlíyé Ọlọ́run jẹ́ ni Ọlọ́run. Ó ti wà pẹ̀lú rẹ̀ ọmọ.
Afẹ́wọ̀ Islam wòlíì jẹjẹ á pọ̀ nísìnyí. Sáwọn kí wòlíì lèmi náà. Wòlíì lèmi o. Kọ́dà wòlíì mi débi pé tí n bá ń ṣe wáàsí lọ́wọ́ èmi á máa rí ní táwọn mi ò rí.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ gbá ní àbí tí.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi ni. N bá ń ṣe wáàsí ntẹ́mi máa rí ẹ̀yin orí. Bẹ́ẹ̀ mi bá ń ṣe wáàsí Míkáílù máa jòkó. Ìsìráfìlù máa wà lọ́wọ́ ọ̀tún báyìí.
Mo bá wà bẹ́ẹ̀ gan lè mọ̀.
Ẹ lè mọ̀, èmi nìkan lèmi máa rí wọn. Ó ń rọ gbogbo ó lè. Míkáílù máa wọlé níbo.
Àwọn kan máa gbé gbogbo ìṣòro máa kó bọ̀ wá.
Gbogbo ìṣòro máa kó bọ̀.
Ìṣòro ara tiẹ̀ yìí.
Ìṣòro ara tiẹ̀ gan. Ìyàwó rẹ̀ ń sunkún torí tiẹ̀ kò gbádùn ẹ̀ ọwá níwọ̀n ìṣòro yẹn máa kó
Ẹ má bọ̀ wá, ẹ má mú kọ́bọ̀ lọ́wọ́. Irọ́ nípa, irọ́ nípa o.
Ó lè ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ bí kú bá káwa máa ṣe àgbá kan wájú Ọlọ́run jọ àlùkìyámà kálukó yí padà. Ẹ̀yin alálàájì ọ̀rọ̀ yìí la wà fala jaza'un lahu illa aljanna ẹni ọba ṣe ájì tiẹ̀ dáadáa Tí ó rò pọ̀ mẹ́sẹ̀ tí èsì pa wa ń gba nọ́mbà lẹ́gbẹ̀ẹ́ tàwáfù tí èsì pa wa ń gba nọ́mbà lẹ́gbẹ̀ẹ́ bẹ́tìlá
tí ó rò pọ̀ mẹ́sẹ̀. kì í ṣe pé ẹjẹ sájà délé ná.
Lérí òfurufú fa tá a mọ̀ bá láǹdì àní láǹdì ajá tí bá nọ́mbà la ilaha illallah. Àwọn tí ọba ṣe tí wọ́n bá mọ̀.
Ọba gba nọ́mbà lọ́ọ́ dìlítì ẹ̀.
Lọ́ọ́ dìlítì ẹ̀ o, lọ́ọ́ dìlítì ẹ̀. Ọlọ́run òkú ọmọ fẹ́ yàwó mẹ́rin fẹ́ mẹ́rin bọ́ba ti nípa ti lè tọ́jú wọn. Afẹ́ Islam.
Fala jazaa'un lahu illa al-janna.
Allahu akbar.
Ẹni ó ṣe àjì tiẹ̀ dáadáa pẹ̀lú owó tó dáa pẹ̀lú ogun rẹ̀, wọ́n ràn náà ni òun náà lọ́ràn rẹ̀ ni. Àmọ́ ẹni wọ́n ràn kì í ṣe pé wọ́n ń jalè, àwọn àníjẹ máa fi túbá, kì í ṣe pé wọ́n ń ṣe tí ọ̀dà kan, àwọn àníjẹ máa fi túbá, kì í ṣe pé ń pa àwọn èèyàn lẹ́kún. Ọwọ́ ni ìwọ lọ Mọ́kà ń bẹ̀, ìwọ náà wàá kọrí ọ̀run, ọwọ́ adé wọ́n wá kálukú wá sẹnu gbígbà wọn kálá làájì. Ọlọ́run sọ yín lọ sọ yín bọ̀, Ọlọ́run sọ yín lọ sọ yín bọ̀, pẹ̀lú wọn náà ṣe máa ro owó tó ń mú lọ. Ó tún wá dé tán wá ń pè ó ti gbá adé ànábì wọlé kóró.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Yéé wẹ́rẹ́ lọ́gàrà balẹ̀ dé Mẹ́dínà.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Adé kọ́
Wọ́n tẹ̀lé ẹni tó bá Wọ́n lẹ́ni tó bá mú otí ọ̀dà lọ, àfa kan ṣiṣẹ́ wá sí ó ní kò yẹ kó wọn lẹ́kọ̀ọ́ mọ́ Sètánì lọ́rùn.
akẹ́tẹ̀ ni. Ṣètánì lọ pàdé Ṣètánì nù.
Toró wo Sètánì náà ló kó lọ.
Ọmọ yahoo tọ̀ lọ́mọ́ká tó àwọn àlọ́ lẹ́kọ̀ọ́ Ṣètánì.
Ọ̀ mórí nù.
Àwọn òmóore nù. Bàbá rẹ̀ lọ́lọ́lẹ̀ ọ̀gá yín nù.
Ọ̀gá rẹ̀ lọ́lọ́ bá.
Ó sì ná tọ̀ lọ́mọ́ká tí wọ́n lọ lẹ́kọ̀ọ́ mọ́ Ṣètánì.
Tí wọ́n bá ti lọ́dọ̀ọ̀sì kò wò nílẹ̀kùn bá.
Ó sì ná lálàájì lálàájá ẹ lọ́mọ́ká ẹ̀ wọ́n lọ lẹ́kọ̀ọ́ Ṣètánì. Ọ̀gá yín nù.
Ọ̀gá sọ pé ẹ mọ̀jẹ̀ mi ò lẹ́kọ̀ọ́.
Ẹ mọ́ọ́rẹ́ nù, ọ̀gá yín nù. Ó jàǹbá tọ̀ lọ́mọ́ká tí lọ lẹ́kọ̀ọ́ mọ́ Ṣètánì.
Kò yẹ kí wọ́n lẹ́kọ̀ọ́.
Ọkọ̀ yẹ kọ́ lẹ́kọ̀ọ́.
Tọrọ ga rẹ̀ nù.
Akúrọ́mọ́ ni takò nítorí pọ́lọ́run ní òkò yàn yàn ọ̀hún adọ́ wọn lọ lẹ́kọ̀ọ́ kí lọ́n lẹ́kọ̀ọ́ sí bá mi tiẹ̀ lọ́n lọ́ lẹ́kọ̀ọ́ wù. Kálukó yí padà. Afáyọ̀ Islam kọ́lá Abu Huraira. Ẹ wá wò wọ́n á ní falahajju wasilatun lil muhabbatillah. Ká ṣe àjìbá ti ṣe wọn wasilatun lil muhabbatillah. Akasọ̀ kan ni.
Ọ̀fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run.
Ọ̀fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run ni tọ́lọ́run ọ̀fẹ́ràn rẹ̀ wọ́n
Ọlọ́run ọmọ rí ọmọ rí Ọlọ́run.
Ọmọ rí Ọlọ́run. Kọ́lá Abu Huraira radiyallahu anhu. Abu Huraira lọ sọ̀rọ̀ yìí afẹ́wà Islam. Ọlọ́run bá yọ́nú sí àfa àgbà.
Àmín.
Àwọn àfa wa àgbànú. Ó ní sami'tu Rasulallahi yaqulu man hagga man hagga falamu yarfas.
Ó ní gbogbo ìgbà tí mo lò lọ́dọ̀ ànábì ìráyè nǹkan.
Ẹ dákun ẹ wí dáadáa.
Ìráyè nǹkan mi àfi Muhammad.
Ta ló wí báwọn?
Abu Huraira.
Ẹ̀rí báwọn.
Abdulrahman ibn Sakhar. Ọdún mẹ́ta tí mo lò náà.
Tí mo lò lọ́dọ̀ àfa mi.
Ó fẹ́ mọ́ sí gbà kan tí mi yí ànábì lé.
Láàyè la ọ̀hún wá sí àgbáyé nù. Ọ̀fẹ́ mọ́ sí gbà kan tí wọ́n yẹ bàbá wa láyé àgbáyé.
Àwọn ọ̀sọ́ fún bàbá pé ń lọ lérí. Àwọn bàbá ní Wọn wá wọlé lọ.
Bàbá ní ayọ̀. Wọn wá wọlé lọ. Bá dàgbọ́.
La ilaha illallah. Ẹ̀yin kọ́.
Ọmọ gbọ́n kan à ń darí wá sí báyìí tí wọ́n ní naam.
Wọ́n lọ bá ní ẹ̀dá gbére.
Subhanallah. Ọlọmọsá kí wọ́n wá sí àgbáyé tí wọ́n ní naam.
Afẹ́ mọ wọlé lọ.
Samari àbá tètè máa lọ à ń bá bàbá wa lájẹ́ àgbà ọlọ́jọ́ mú òró lọ́la kó tètè dé ìlà aago 2.
Ọlọ́run fẹ́rí jẹ́ àwọn àsìkò ni.
Ọlọ́mọsá bá wa kí wọ́n sí àgbáyé.
Àmín.
Àfa mi yìí náà sá ni sá.
Wọ́n lo ìwà títí wọ́n tó lò fáwọn ọmọ kéwú.
Ọlọ́run o mọ́sá ṣàánú ẹ̀.
Ìwà àgbàlagbà tó ọba lọ níwà nísìn yẹyẹ ni kéwù rí ọ padà dà.
Kò ti di yẹyẹ náà. Sami'tu Rasulallahi yaqulu. Ó ní mo gbọ́ Abu Hurairah nù ó ní mo gbọ́ tá Ànábì sọ báyìí mana hajj ẹni ọba ṣe hajj falamu yarfas. Kọ̀ wá sáwàdà sí ná kọ̀tà mi ó gé sí ná irú ìta ń ṣe ni Kankan kò hùwà bàjẹ́ kò rìnrìn bàjẹ́ kò sọ̀rọ̀ bàjẹ́ gbogbo yìí ń kọ̀ wá sí ẹ máa gbọ́ o.
Kò hùwà bàjẹ́.
Walam yafsuk kò sì wá pòkì lọ́wọ́.
Iṣẹ́ tẹ lọ ṣe tẹ dé rẹ̀ ń gbọ́n o.
Lẹ̀ ń gbọ́ ni o.
Iṣẹ́ tẹ lọ ṣe tẹ dé nù o.
Ẹ̀yà alálàájá alálàájá iṣẹ́ tẹ lọ sí lẹ̀ ń gbọ́ ni kò hùwà bàjẹ́ lọ́hùn.
Ká sì lówó ká dé ká tún pẹran ká pa màálù pàǹsẹ̀ à ń dúpẹ́ fọlọ́run fún hajj kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan káwọn èèyàn bá yín dúpẹ́ kálukọ́ jẹun ẹ jẹrẹ sí jẹba.
ẹ má yá yọ̀pọ̀ rádẹ́ máa lọ pé ọyẹ máa mutí nǹkan dàrú nù.
Ẹ má yá yọ̀pọ̀ rádẹ́. Tẹ́tùn wá lọ pé nǹkan kí nǹkan wá.
Kọ́dà bọ̀ ọ̀pọ̀ àfáà pé ó ṣe wáàsí kó ṣe wáàsí kó máa rán ọ létí ni kó tún bú ẹkún pé ee.
Kì í ti kẹ wá pèpè kúpè wá kẹ wá lọ kó àwọn rìálì tẹ náà kú àtòwò Nàìjíríà à ń kó ná mi ní Sáúdì ó ná mi ní Sáúdì yìí ń kọ́ o.
Àkọ́bámú. Olórin ọlọ́kọrin bò mí.
Ẹ̀fín tó dáa.
Ẹ sọ̀rọ̀ mọ́ká o.
Wàlámù yafsuk ẹ wá ṣe pòkì ẹ ṣe jàgídíjàgan bí gẹ́gẹ́ ṣe gbogbo ẹ ṣe lọ́hùn. Gofera lahu ma taqaddama min zambihi ọlọ́run gbogbo tó ti ṣáájú nínú ẹ̀ṣẹ̀ èmi ọlọ́run wọ́n yọ̀dá ẹ̀. Su'ila anil Hasan al-Basri àfáà Islam wọ́n wá bí àfáà àgbà Hasan al-Basri léèrè ọ̀rọ̀ wọ́n ní malhajj malhajjul mabrur.
Ọlọ́mọdé ọba jẹ́. Ṣàlàyé fún wa.
Ìwọ àfa ṣàlàyé fún wa kí la ájì dáadáa rí ájì wo lọ́lọ́run tẹ́wọ́ gbà.
Àwọn tó kù lọ́wọ́ lọ́ba ṣe sọ wọn.
Àmín. Ha àfa wa ní an ta'uda zahidan fi dunya.
Allahu akbar.
Ọ̀darí hajj Jagbajagba rédèrèdè ọwá jùlẹ̀ ọwá sáfáyé ní wọn bá tọ́lọ́run lọ.
Gbogbo jagbajagba. Alájà ẹ̀ ṣe mékọ̀ọ̀bù wọn ni.
Ah, ǹjẹ́ mi ti darí mọ́kà gbogbo wọn ni mi ti gbé ọdẹ ẹ̀fọ́ lọ́hùn lọ́wọ́ ṣàánú mi.
Bẹ́ẹ̀ tí mo ran àwọn ilé tẹ̀ máa lé ojú tẹ̀ máa ran
Àwọn nǹkan tí kò tọ́ pátẹ́ máa lẹ̀ ń jọ nǹkan. Èmi ṣé mi ti lọ sí lọ́hùn Ọlọ́run ṣàánú mi Ọlọ́run sì ní jẹ́ bàjẹ́. Aláàjì kìíní tí wọ́n máa ń pè yín lẹ́ẹ̀mẹ́wàá èmi ti delete nọ́mbà Àní tí ọba ájì yìí jẹ́ èmi ti yọ̀dá rẹ̀.
Mo jìnnà sí.
Ọlá jìnnù Hasan al-Basri ní ájìnnù wàrà giban fil akhirah.
Àwọn ilé ńlẹ̀ tẹ́ ẹ̀ mọ́ tà fẹ́yàn kan lẹ́ẹ̀mejì wọn.
Tẹ́ ẹ̀ mọ́ta lẹ̀ fáwọn èèyàn bíi mẹ́jọ lẹ́ẹ̀kan náà kọ́ alájì. Èmi ti yọ̀dá o.
Kọ́dé yìí tóun ṣe kóun tó lọ, òun ti lọ yanjú ẹ̀ fún
Òun ti lọ yanjú ẹ̀ fún wọn. Wàrà giban fil akhirah, kọ̀ wá sí ti ń wù mọ́, alikiyama ni wọ́n wù.
Owó àwọn àbúrò yín tẹ́ gbẹ́sẹ̀ lé tẹ́lẹ̀ ní pé wọ́n
Gbogbo ẹ̀ mo ti pé kálukú, ẹni 10 million kan gẹ́gẹ́ báwọn afá ti pín, ẹni 7 million kan.
Bẹ́ẹ̀ bá sì lòdì tí kálukú máa wù tẹ́ ẹ̀ máa rọ́wọ́ lọ léwu sẹ́ẹ̀ fún kálukú ní tiwọn.
Gbogbo àwọn afá là ń fún, gbogbo àwọn là ń fún.
Àkósọ́dọ̀.
Àkó gbogbo ẹ̀ lọ lé mọ́. Àyà àpò báyìí ẹ̀ sì mọ̀ pé àpò mi ti mọ̀ rán ọgbà gòròdó mi.
Tẹ́ ẹ̀ máa ranjú wọn àti ẹ̀yìn.
Ẹ fẹ́ nìkan kan tẹ́ ẹ gbẹ gbẹ alẹ́ pé okú èmi ti ṣe bẹ́ẹ̀ máa ń wò fẹ́ nìkan okú ìfún kálukú ní tiẹ̀.
Wọ́n á nítorí kí ni mo darí Mọ́kà.
Èmi ti darí Mọ́kà, mo ti yọ̀dá gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe wà ní àìdàn.
Ìyàwó yìí tẹ̀ máa lùlù kùlù ńkọ́?
Látọ̀dún wo kọ́dà mo bẹ̀ ń gbà mo dé, mo kúnlẹ̀ fún mo kó forí gbogbo lùlù tí mo ti lù kó forí jìn mí. Àwọn àlè tẹ́ ẹ̀ máa gbé wálé.
Àwọn ọmọ sẹ́yìn tí mo ṣépèlé yín ò pé.
Wọ́n máa kọ́ lọ́hùn níjọ́ da fún yín. Àwọn la ilaha illallah ó ní gbogbo ẹ̀ mo ti yà fún. Àfọwọ́ wàsílám wà á ní nàbí yìí àìdàn àdébìnrin tó wá sọ báyìí.
Pírẹsidẹ́ǹtì tó wà lọ Mọ́kà ńkọ́?
Pírẹsidẹ́ǹtì èwo?
Tó lọ Mọ́kà, pírẹsidẹ́ǹtì tó bá lọ Mọ́kà.
Èwo nù pírẹsidẹ́ǹtì?
Àmọ́ ní pírẹsidẹ́ǹtì tó bá lọ, tó bá dé, tóun ló yí padà tí wọ́n yẹ pé.
Pírẹsidẹ́ǹtì tó lọ Mọ́kà tó bá dé yóò tún máa jí owó ni. Lójú wọn ò ní kò lówó.
Ẹ ṣe wá sí lẹ́dí ẹ sì wá sí fún wọn ni kí ájìrì ọba àgbà.
Ọ̀dà pírẹsidẹ́ǹtì tọ́lọ́mùbá ní ọmọ gbọ́ tó bá yẹ pé ẹ lọ hajj, ẹ má kówó orílẹ̀-èdè jẹ mọ́.
Ọ̀nàrẹ́bù tó bá lọ kọ́.
Kò gbọ́dọ̀ rí owó gbogbo wa, kò gbọ́dọ̀ rí sápò mọ́. Bó rí Ọlọ́run ó jẹ̀yìn à. Sínétọ̀ ńkọ́?
Sínétọ̀ kọ́.
Sínétọ̀ tó bá kó owó wa jẹ tí wọn ò fi ṣe tọ́ epo fi ṣe fún wa.
Tóra àti sọ̀rọ̀ àfà tó lọ.
Bẹ́ẹ̀ ni. Afẹ́ wàsílám, sínétọ̀ tó bá lọ hajj tí ó bá náwó kó ṣàánú lówó Nàìjíríà tí ń bẹ lọ́wọ́ ẹ̀, lówó tí wọ́n ń fún pé máa lọ túkọ̀ 20 ṣe, tí ó bá ṣe yóò tọ̀ ìtọ̀ látàyé ní sẹ́mọ̀kẹ́ sínétọ̀ ni yóò sì tọ̀ dálì kìámọ̀ ni.
Olówó tóun náà wà lọ Mọ́kà tó dé kọ́ tí màá tàtàkùtà tẹ́lẹ̀ o.
Bí ó bá yí padà kò ní pa nǹkan kan mọ́, yóò sọ ọ́ tì. Òfin Ọlọ́run.
A jẹ́ pé ilé òun kò sí ilé tọ́tẹ̀.
Ilé àṣẹ ni. Wàá ní nàbí yá àìdàn arábì tó wá ń sọ báyìí o, iza kharaja al-hajju min manzilihi, tálálàjì bá jáde nínú ilé ẹ̀ tí ń lọ, kharaja min dunubihi kayawmi waladatihi ummuhu. Bó ti jáde ní tí ó pa owó ẹnìkan pọ̀ mọ́ tiẹ̀, kò mú nǹkan nìkan mọ́, ó jáde kó nú ẹsẹ̀ nù ní gẹ́gẹ́ bí jọ́tì yàrá bí sáyé ti ṣe wẹ́ẹ́ wẹ́ẹ́. Walahu bi kulli khutwatin ibadata sab'ina sana.
Allahu akbar kabir.
Ẹsẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé ni a máa pé Ọlọ́run ní ẹ̀yin màláíkà ẹ máa fi kọ́ pé ó sin Ọlọ́run láàdọ́rin ọdún, ó sin Ọlọ́run láàdọ́rin ọdún. Gbogbo alálàájì àti alálàájì àti ẹ̀dẹ́ tẹ lọ sí tọ́lọ́run Àbáyé dúpẹ́ Ọlọ́run fún àlùbáríkà sí fún yín.
Àlùbáríkà sí.
Àfáwẹ̀ wàsílám.
Àwọn tá a fẹ́ lọ ọlọ́mùsà sí rọrùn fáwọn.
Hatta yarji'u ila manzili, títí tó fi wá darí padà wá ààyè rẹ̀ padà. Fa iza raga, tọ́ba wá darí bẹ́ẹ̀ ti darí ni, fagtanimu du'aahu, ẹ̀ tójú kòkòrò kó ṣàdúrà fún yín.
Bẹ́ẹ̀ni, bí alálàájì bá ti dé.
Bọ́lá bá ti dé.
Fasafi àhù ẹ̀ bá lọ́wọ́.
Ẹ bọ́ lọ́wọ́, ẹ dì mọ́.
Ọkùnrin àtọkùnrin.
Ẹ wá ní kó ṣàdúrà ọkùnrin àtọkùnrin ló ń gbà pé agbọ́ lérí rédíò wọn ní àdì mọ́ alájà sílíbà tó jù rẹ̀ ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó wá lọ dì mọ́ kò sọ́ ọ́ lẹ̀ mọ́.
Ọkùnrin àtọkùnrin.
Ọkùnrin àtọkùnrin ní o, omi àtomi àwọn náà dì mọ́ra wọn.
Ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kó tọrọ àforíjì fún fàyín náà mọ̀ fọ́rọ̀ lam.
Bẹ́ẹ̀ni.
Àtọrọ àti foríjì àwọn.
Àti foríjì àwọn, ẹ wà ní tọrọ àforíjì fẹ́yìn náà.
Ìyá wa kan lè.
Mo ti mọ̀.
Ìyá wa ní bàbá Màlẹ́.
Ìyá yín. Ilé bàbá Màlẹ́.
Kíáná ọlọ́ọ̀kí alálàájì ìjọ sátidé. Ó sì darí wọlé, ó sì lọ́dọ̀ lọ.
Ọlọ́run ti bá sí bóyá alálàájì ti àdúrà.
Ó ṣàdúrà fún.
Ọlọ́run ti bá yàwó wàsílà.
Ìyá wa Sayyidatu Maryam.
Sayyidatu Maryam, Ọlọ́run ọkẹyọ kẹyọ jáfe.
Ilé bàbá Màlẹ́ àná wọn parí.
Ilé bàbá Màlẹ́ nu o.
Àná wọn parí sá lọ́mùsà bá kẹ́yà.
Gbogbo àwọn Abdulrasaki wa bàbá Màlẹ́ ẹ̀kú rọ̀jú o.
Lọ́mùsà kẹ́yà.
Àfọ ìwà Ìsìlámù tá a fi máa du àdúrà àwọn jẹ́ máa fa inna du'ahu mustajab. Ọlọ́run àti gbà ni bí bá ti ń tọrọ àbọ̀ Ọlọ́run sì ti gbà. Qala ba'du salihina, àwọn ẹni ire bírú àwọn alájí àgbà, bírú àwọn babalágége, bírú babalágbàjì, bírú babarígbòmà, bírú lẹ́ńkọ̀rọ̀, bírú bàbá wọn wá sí àgbáyé, bírú apọ̀ kági, gbogbo wọn báwọn àwọn arú wọn ni o.
Wọ́n wá sí àgbáyé.
Àwọn wa sọ̀rọ̀ wọn ni makanu tawaf, ẹ̀ ráyè tawafu tẹ́tí tawafu ni wa jabal Arafa àti òkè Arafa azimani, òkè tó tóbi méjì ni wọn, ntó tóbi méjì ni wọn. Man takabbara fiha yazilluhu Allah ta'ala, gbogbo ẹni bá ṣe mọ́tòmọ́tò ń bẹ̀ ni tó hùwà tilẹ̀ nìkan ó ṣe fún mi ń bẹ̀ ni, Ọlọ́run ó yẹ yẹ láyé ni, tọ́lọ́ Ọlọ́run ló ní gbogbo fáàrí bẹ̀ ni. Fàyà man sáfàrà ila Makka wal hajj, lẹ́yìn ìgbà tẹ́ ṣe hajj àti umra yín tán.
Bàbá yìí tí kú lọ́hùn nísìnyí náà ọmọ gbọ́ bá ti
Hani akun.
Ẹ kú oríire o.
Ẹ kú oríire o. Afẹ́ wàsílámù, mo fẹ́ kẹ́ ẹ béèrè pé alálàájì tó dé torí sẹ̀mú ń bẹ.
Ẹ béèrè alálàájì tó dé.
Kọ́dà bá lálàjì bá pè wọlé àní tábìlì lọ́wọ́ ẹ̀.
Bálàlájì kan bá pè wọlé àní tá a béèrè lọ́wọ́ ẹ. Ẹ dákun, gbogbo ẹ tí wọ́n bá gbé wa wọlé, ẹ sì kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Wọ́n sì torí ẹ̀ sá owó béèrè náà ni.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yányá. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àmín.
Àmín o. Láti ẹrú dá.
Ǹjẹ́ ẹnjìníà kọ́ ni?
Láti ẹrú dànù. Mo ti mọ̀ láti ẹrú dànù. Bàbá Maka máa ń gbọ́. Ẹ bá kí wọn ọlọ́wọ́n jọ dáa fún ẹ ṣeun.
Alhaji wa Abdulgani Jida.
Ó ti lọ. Gbogbo àwọn àlùfáà ojúlé kọ̀ọ̀kan lọrin táwọn àlùfáà wà, ọlọ́wọ́n jọ dahoro.
Àmín.
À ń retí kọ́ọ̀lù. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Abdul ẹrú dákan yìí náà. Ọ̀ya.
Nọ́mbà bẹ̀rẹ̀ jáde.
Ẹgbẹ́ tó yìí dáadáa. Àfẹ́yà ọ̀sán.
Kí ni Abu Hurairah ta wí? Abu Hurairah tá a gbọ́ làbáyé rẹ̀ lẹ́ẹ̀kan. Abẹ́ ẹ̀gbọ́n wá sí láti gbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ̀yìn kí ni àfa Abu Hurairah ta wí?
Ọ̀yá yìí.
Sallallahu alaihi wasallam.
Ee.
Ah, ó ti gbà.
Àwọn wo mọ̀ tiẹ̀ sọ kankan mọ́, máa bọ̀ lọ́dọ̀ wa ní wàá gbàsẹ̀ mú.
Ẹni ìfọkànsí ti ń gbọ́.
Wàá gbàsẹ̀ mú.
Ẹni ìfọkànsí ti ń gbọ́.
Wàá gbàsẹ̀ mú. Tàtún lọ́wọ́ à ń bẹ̀, àtún retí. Ó kù sẹ́jú rẹpẹtẹ tá a ṣàdúrà báyìí. À ń retí kọ́ọ̀lù. Ó gba àwọn ìyá wa lálàájá. Naam. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh alájà. Naam. Kí ló kọ yín bọ̀lẹ̀ tí ń pè?
Láti
Mọ́mí Abdulrahman.
Òsì bí. Òsì bí ní lẹ́kùnlé.
Ẹ ò gáàsì bínú bẹ́ẹ̀
Lẹ́kùnlé lè kéwú bàbá wọn wá sí àgbáyé. Kí ni ó yẹ kí alálàájì ọmọ ṣe tó bá dẹni Maka? Àtàlálàájà náà. Ìwà dọ̀tí. Ọ̀kan náà gbogbo èyí wọ́n tún wí mi. Bẹ́ẹ̀ bó wà ní ìrun wákàtí márùn-ún rẹ̀ tí máa kí tí máa pé tẹ́lẹ̀.
Máa bọ̀ ìyá Abdulrahman wa gba sẹ̀mó lọ́dọ̀ wa ní Diamond 88.7, your shining supreme station, ìkànnì tí ọ̀lẹ́lẹ́gbẹ́ ńbẹ̀ la wà yìí, à ń bẹ nílé agodo ní Diamond báyìí. Máa bọ̀ wá gba sẹ̀mó kó oró jẹ. Àtúnrẹ́jẹ tó wá tún wà ńbẹ̀.
Tàtún lọ́wọ́ ńbẹ̀.
Ọlọ́mọ bá lọ́rin jẹ́ má sọ̀rọ̀ nínú ọkọ̀ ọ̀bùn.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì jálá burú bẹ́ẹ̀ dákun ẹ ṣe sùúrù, ẹ má kó dọ̀tí bá wa o.
Ẹ dákun ẹ jọ̀ọ́ o.
Aláàfáà náà ti ń fàfà kó fà dákun lọ́ọ́ pàtì.
Ẹ dákun ẹ má gbégbé kúgbe sórí ìta o. Ẹ dákun o, ẹ̀yin lẹ ń kó dọ̀tí yín aláwọn yín o.
Tọ́lá yìí náà ń gbé gbèsè ní tòótọ́.
Tọ́lá ń gbé pèsè o. Ń gbé lóòótọ́ o. Ọlọ́run ṣàánú wa. Náà tá a tún retí kọ́ọ̀lù kan ní ká tó fi kọ́. A tún parí níjọ́ mẹ́jọ. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín bó lẹ ti ń pè wá? Abdullahi láti agbára rẹ̀ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò rẹ̀ ká lè bá a gbọ́ dáadáa.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Kí ni nǹkan tí alálàájì ọ̀bá rí ṣe ní Mọ́kà tí ò ní hajj?
Máa bọ̀ agbàsẹ̀ mú ọ̀rọ̀ tán. Ìkẹyà tọ́lá tó gbé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àwa mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́ba ń kẹ́, ọlọ́ba ń gẹ̀.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba yááfì àfáà mi.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ọlọ́mọ balẹ̀ àfáà mi jẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́mọ dalẹ̀ àfáà mi rú.
Kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àfáà wa dáadáa.
Yóò dá fáwọn ọmọ rẹ̀ dáadáa. Gbogbo tó fi lé ọlọ́mọdé ọba jẹ́. Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Salatu rabbi wa salamuhu. Ala abina alaji àgbà ní masìgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́ba kẹ́ bàbá wa Alhaji àgbà.
Àmín.
Ọlọ́ba wa gẹ́ bàbá wa Alhaji àgbà. Ọlọ́ba wa yáàfi bàbá wa Alhaji àgbà.
Ala
Má balẹ̀ Alhaji àgbà jẹ́ láyé láyé láyé. Má jẹ́ yín wọ́n dàrú láyé láyé. Alẹ́ ní kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àbáwọ̀ ẹwà Islam.
Alẹ́ ni tó kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kọ́dà kó sàgbà àfa.
Kódà kọ́ mọ́ tẹ̀lé àfa rẹ̀ mọ́ná kọ́ tẹ̀lé tó ké náà nù.
Alẹ́ ni tó ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Ṣètánì ni kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ọba tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.